Bàbá Ẹlẹ́bùrúbọn, àwa mọ̀ yìí pé ẹ ní relationship tó dáa pẹ̀lú Ọ̀yọ́. Bàbá Ẹlẹ́bùrúbọn, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹni Aláàfin ìníjọ́ olóde tó ń fa wàhálà, onírìṣà ló lọ́ ń fa ìrù kìnìún níbi tó wà. Tó bá ti wá fà á, wá tú àgbàdo síta. Alexandra jẹ Báṣọ̀run Àgbákin, oyè àwọn Ọ̀yọ́ Mèsì. Mélòó nínú ẹ̀yin wèrè police dog yìí ló sọ̀rọ̀? Kò sẹ́ni tó sọ̀rọ̀ nínú yín o.
Ẹ mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí ẹ bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀ orú, ẹ̀làbọ̀ yìí, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ ó yẹ kí n ti response àwọn videos yìí bọ̀, torí pé kò sí àyè fún mi, ṣùgbọ́n àyè wà fún mi ń ṣe láti sáré fèsì sí fídíò yìí. Ẹ brother mi, Ààrẹ Almoruf, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Nǹkan tó dẹ̀ yẹ kí n fẹ́ fèsì sí fídíò yìí ni pé mo ti rí pé ti ṣàwọn fídíò kan náà, ẹ ní Ọọ̀ni gbé owó fáwọn èèyàn láti máa ba orúkọ Aláàfin jẹ́. Ẹ sọ yí pé Ọọ̀ni ló máa ń fa ìrù kìnìún, á wá tú àgbàdo síta tó bá ti jó lọ́wọ́. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn rude? Ó tiẹ̀ jẹ́ pé ẹ ti apologize, ẹ dẹ̀ sọ pé ẹ máa ẹ ní ẹ call for peace nínú ìmú gan. Nínú fídíò tẹ́ tún fi ń call for peace gan, mi ò ready láti play ẹ̀ ń sìn. Ẹ sọ pé àwọn èèyàn kan wà tí wọ́n ń tún ìtàn kọ, pé wọ́n ń tún ìtàn kọ. So ìbéèrè tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, number one, ni pé kó tó di pé ọ̀rọ̀ di bó ṣe di yìí, ẹ lọ mú fídíò tí anybody tó fi sọ̀rọ̀ sí Aláàfin wá before ìgbà tí ẹ ṣe jáde tẹ fún Ọ̀ọ̀ni ní wọ́n nì. Ṣe mọ̀ pé pàtẹ jáde tẹ fún Ọ̀ọ̀ni ní wọ́n nì ni àwa jáde ńgbà yẹn ta sọ fún yín pé nǹkan tẹ ṣe wrong, wípé ẹ ní right láti fún Ọ̀ọ̀ni ní wọ́n nì. Àìmọye ibi tẹ́ máa ti ń comment, tẹ́ máa ti ń pe Ọ̀ọ̀ni ní ọmọ ẹrú, ibi tẹ́ bá ti pè lẹ́rù, ẹ pè lábọ̀ rẹ̀, because ìgbà tẹ́ ṣe fídíò tẹ́ call for peace gan, mo sọ fún gbìyànjú, mo ní Ààrẹ Almoruf tó bá sọ̀rọ̀ síwájú, á tún sọ sẹ́yìn ni. Màá sì máa wo Ààrẹ Almoruf ni kí mọ̀ bóyá peace tó kọ̀ fún o, bóyá ó jẹ̀ ní o, bóyá kò jẹ̀ ní o. Nísìnyí ẹ sọ pé Ọ̀ọ̀ni ló máa ń fa kìnìún. Tọ́ọ̀ni bá fa kìnìún tán, á wá tú àwọn èèyàn síta. Mo mọ̀ pé mo wà lára àwọn tó ń tí ẹ ní Ọ̀ọ̀ni tú síta. Ṣé ọmọ àlè òun náà máa fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀, tó ṣẹ̀ máa sọ pé ó dìgbà tán bá fún un ní owó kóun tó sọ̀rọ̀ fún ilé bàbá òun? Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé mo tún béèrè lọ́wọ́ yín pé ṣé ìgbà tí ẹ kọ́kọ́ fún Ọ̀ọ̀ni ní wọ́nì, nígbà tí Aláàfin Ọ̀wọ́adé ò tiẹ̀ tí ì gba adé rárá ńgbà yẹn kan, tí kò tí ì gún ọ̀ tí ì ṣe coronation, ṣé ẹ̀yin, ṣé Aláàfin ló rán yín pé kẹ́ lọ wọ́n ọ̀nà nígbà yẹn ni? Because ẹ bá ń sọ pé nǹkan téèyàn bá ń ṣe òun lè máa fi ń lọ̀yàn. Tó bá jẹ́ pé Aláàfin ló rán yín pé kẹ́ lọ wọ́n ọ̀nà ni, òun lẹ ṣe máa rò wóyàn ní ló rán wa ń ṣẹ́. À ń ṣọmọ àlè, ìṣẹ̀ṣe làwa gbé dání. Ọ̀ọ̀ni wà lára ìṣẹ̀ṣe tèmi, torí Ọ̀ọ̀ni ni 401. Torí mo rí bẹ́ẹ̀ post rádaràda kan táwọn Ọ̀yọ́ kọ wípé Ọ̀ọ̀ni jẹ́ abọrẹ̀ 401. Báwo lọ̀ọ̀ni ṣe jẹ́ abọrẹ̀ 401 God? Abọrẹ̀ 401 God, ẹ̀dẹ̀ ń jowú àpèrè yẹn. Abọrẹ̀ 401 God, ẹ̀yin náà fẹ́ wá di abọrẹ̀ 401 God. Ṣé ìlú wo ni ó wà ní ilẹ̀ káàárọ̀ àjíire tábọ̀rẹ̀ ti ń ṣe olórí ẹ̀rí? Gbogbo ọba tó wà nílé Ifẹ̀, abẹ́ Ọ̀ọ̀ni ni wọ́n wà. Gbogbo ọba tó wà lágbègbè yẹn, abẹ́ Ọ̀ọ̀ni ni wọ́n wà. Ọ̀ọ̀ni ní 401 irúnmọlẹ̀, 201 igba ó lé kan irúnmọlẹ̀, ọ̀kànléríwó. Ọ̀ọ̀ni ní ọ̀kan tó le, ọ̀kànlérúgba. Ọ̀ọ̀ni ní ọ̀kan tó le. Báwo ló ṣe wá jẹ́ abọ́ rẹ̀? Báwo ló ṣe wá jẹ́ abọ́ rẹ̀ 401 God? Òun ló lé. Gbogbo ọba ní custodian of tradition and culture. Aláàfin Ọ̀yọ́ ni ò mọ, wọn ò mọ pábọ̀ rẹ̀ làwọn mọ́. Nígbà tẹ́ ti di Muslim, òun ní Aláàfin mọ̀ fún ọ̀pá rẹ̀ ní. Ẹ lọ wo ọba Gáà, kẹ́ wo bó ṣe ń múra. Ẹ lọ sí Ghana, kẹ́ lọ bá àwọn ọba ṣe ń múra. Wọ́n máa ń pa kájà ni. Àwọn ọba ló máa ń ó ní role tó bá máa ń play tó bá ń ṣòro, tó bá ń ṣe tó bá ń ṣòro ìlú. Àwọn role kan wà tó jẹ́ pé ọba ló máa ń play ẹ̀. Bó ṣe rí nìyẹn láti gbà ìwáṣẹ̀. Torí gbogbo yín bá sọ̀rọ̀ ń sìn, ẹ mọ̀gbà tó Odùduwà live, ẹ mọ̀ gbé ayé tó Odùduwà gbé, ẹ mọ̀gbà tí Ọ̀rànmíyàn live, ẹ mọ̀ gbé ayé tó gbé. Ibi tí wọ́n gbé ni àwọn kan wà ń bẹ̀ lénìí tí wọ́n ń pass tradition yẹn from one generation to another.
Tó ń pass tradition yẹn, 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 tó ń pass tradition. Jagunjagun lọ́yọ́, jagunjagun ní Ọ̀yọ́. So ẹ lè fi wé one pass tradition to from one tradition to another, from one tradition to another, from one tradition to another. Òun náà ń pè ní wọ́n keep tradition yẹn. So fún yín láti sọ pé Ọọ̀ni ó tú àwọn èèyàn síta, òun ni èmi ṣe ni mo fẹ́ bèèrè lọ́wọ́ yín pé ṣé bàbá ló rán ẹ̀yin níṣẹ́? Then gbogbo àwọn young young boys, àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ṣe oríṣiríṣi videos tí wọ́n fi ń ṣépè fún bàbá Onírìṣà, ṣé kábíyèsí ló gbowó fún wọn? Kábíyèsí ló rán wọn níṣẹ́? Ṣé kábíyèsí ló rán ààrẹ òpìtàn náà níṣẹ́? Aṣáàrí ààrẹ òpìtàn lọ́dọ̀ kábíyèsí tó bá kábíyèsí ya fọ́tò, ṣé kábíyèsí náà ló rán níṣẹ́? Ṣe no ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn, because mo kàn ń rí gbogbo kinní yẹn, alábòsí ní Ọọ̀ni kinní kan, òun náà ló lọ dà àwọn èèyàn síta. Ẹjọ́ kí ni Ọọ̀ni àti Aláàfin Ọ̀wọ́adé jọ ń dù tí Ọọ̀ni ṣe máa lọ dà àwọn èèyàn síta against Aláàfin? Because gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n ní ọ̀rọ̀ gbogbo lórí abahun ni. Ẹ̀yin lẹ start ẹ̀ o. Ẹ jẹ́ àsòtọ́ fúnra wa, ẹ̀yin lẹ start ẹ̀. Nígbà tẹ start ẹ̀, ẹ apologize, ẹ tún continue, ẹ change. Òní mo sọ pé call for peace ẹ call ẹ mọ̀ pé gbà kan tẹ apologize, mo ṣe fídíò, mo sọ pé mi ò gba apology yín, torí mo mọ̀ pé tẹ bá sọ̀rọ̀ síbí lẹ́ni ọ̀tọ̀ níbi tẹ máa sọ sí lọ́la. Call for peace ẹ call sí gan, màá sì wò yín fóṣù kan kí n tó mọ̀ pé bóyá nǹkan tẹ sọ, bóyá ẹ máa dúró lórí ẹ̀, bóyá ẹ ní dúró lórí ẹ̀. Yes, bóyá ẹ máa dúró lórí ẹ̀ o, bóyá ẹ ní dúró lórí ẹ̀. Mo ní respect fún Aláàfin, and at the same time mi ì lè fi Ifẹ̀, mi ì lè bá anybody dìtẹ̀ mọ́fẹ̀. Bàbá bàbá mi, ìgbà tí mo kéré, ó sọ fún mi pé nílé ayé mi, mi ì gbọ́dọ̀ yájú sílé Ifẹ̀, torí Ilé Ifẹ̀ láti wá. Adé ilé bàbá mi, Ilé Ifẹ̀ ló ti wá. Mi ò lè yájú sí orírun mi. Number two tí mo fẹ́ kó yé yín lẹ́yìn ni pé Ifẹ̀ òun ló so gbogbo ìran tá ń pè ní ìran káàárọ̀ oòjíire lẹ́ni pé gbogbo wa sì jọ unite. Ifẹ̀ ni. Ìjọ tífẹ̀ bá ti crash, the end dé bá ìran káàárọ̀ àjíire. Olúkálukú á dúró láyé ẹ̀. Òótọ́ lẹ gbọ́, a máa padà dàbí iṣẹ́ ní báwọn Ìgbò ṣe ṣe yẹ káwọn Ìgbò kò sí unity. Bó ṣe máa padà rí nìyẹn, bó ṣe máa padà rí nìyẹn. Nǹkan bóyá jẹ́ pé nǹkan tó wá jẹ́ pé nǹkan tẹ̀yìn Ọ̀yọ́ dẹ̀ ń fẹ́ nìyẹn, bọ́ à nígbà fún yín. Ìjọ tífẹ̀ bá ti crash, that's the end. Ọ̀yọ́ gan máa crash, èpè kọ́. Àfi tó bá jẹ́ pé Ọ̀yọ́ ò wá láti Ilé Ifẹ̀, àfi tó bá jẹ́ pé Ọ̀yọ́ ò wá láti Ilé Ifẹ̀. So gbogbo story tẹ́ni wọ́n ń sọ ń sìn, gbogbo story ti wà ńlẹ̀. Mo tún tún sọ fún yín, gbogbo story ti wà ńlẹ̀ wípé bàbá wa Ọ̀rànmíyàn, bàbá méjì ló ní. Ó ti wà ní history, ó wà tẹ ìtàn tó ti wà tipẹ́. Bàbá Aláàfin àná gan, wọ́n mọ̀ tàn yẹn. So kò ń ṣe pé bóyá ìtàn kan tí àwọn èèyàn kan ṣẹ̀ṣẹ̀ gbé jáde. No, ẹ̀yin lẹ create social media atmosphere tó wá jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yẹn wá lu síta yamayama. Ẹ̀ mọ̀ pé ayé social media la wà. Ẹ̀yin lẹ cause ẹ̀, ẹ̀yin lẹ cause ẹ̀. Mo dẹ̀ sọ fún yín several times. Gbogbo fídíò tí mo ṣe fún yín ṣì wà lórí péjì mi o, tí mo sọ fún yín pé ààrẹ ọmọ roof, nǹkan tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ẹ máa fún bàbá embarrassment lẹ máa create fún Aláàfin tuntun. But ẹ gbọ́n gbà náà, ẹ gbọ́. And at the end of the day, mo rí pé tí mo rí pẹ̀lú àwọn Ọ̀yọ́ ni pé tó bá bu yín lọ́wọ́, ẹ̀ máa mòrùka. Bó ṣe jẹ́ pé àwọn grandma wa gan, Ọ̀yọ́ náà ti wá, ṣùgbọ́n Ọ̀yọ́ tí wọ́n yàtọ̀ sáwọn Ọ̀yọ́ ti yín. No, Ọ̀yọ́ ti àwa kì í ṣe irú Ọ̀yọ́ ẹ̀, because Ọ̀yọ́ ilé ni tiwa. This modern Ọ̀yọ́, ìwà yín ò jọ ìwà tiwa. No, àwa Ọ̀yọ́ ilé, a lè rude sí Ọ̀ọ̀ni láéláé. Ìyẹn àwa tá a jọ Ọ̀yọ́ ilé, àwa ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe, ọmọ ikú òdùmílà, àwa ò lè rude sí Ọ̀ọ̀ni láéláé. Àwa ọmọ atorí ìlẹ̀kẹ̀ dólùkù lóde Ọ̀yọ́, ọmọ òdíjọ́ ìjà, òdíjọ́ ogun. Ṣẹ́wọ̀n pọ̀ Ọ̀yọ́ ló máa ń dájọ́ ìjà, tó máa ń dájọ́ ogun. Bẹ́ẹ̀ ni ọmọ aríkúmàsá, àríjà má jẹun epo. A lè yájú sí Ifẹ̀. So anybody tó bá yájú sífẹ̀ kì í ṣọ̀yọ́ gidi. Mo tún tún sọ, Ẹni Ọ̀yọ́ tó bá yájú sílé Ifẹ̀ kì í ṣe Ọ̀yọ́ gidi. Ọ̀yọ́ yẹn ó ti wà ó ti wà ó ti wà ó ti o kò kì í ṣe ojúlówó Ọ̀yọ́ mọ́. Ojúlówó Ọ̀yọ́ kò ní gbàgbé ibi tó ti kúrò. Ojúlówó Ọ̀yọ́ á ṣàmọ̀ pé Ilé Ifẹ̀ náà ti bọ́ Ọ̀rànmíyàn, á ṣàmọ̀ pé Ọ̀rànmíyàn ni bàbá ńlá o. Orí àpèrè tí Ọ̀rànmíyàn dẹ̀ ti lò gbà, tọ̀rànmíyàn ti di alálẹ̀ nìyẹn, kò ní yájú sí àpèrè yẹn, kò ní yájú sí àpèrè yẹn. Nǹkan tí mo fẹ́ correct nìyẹn o. Ìbéèrè tí mo dẹ̀ béèrè lọ́wọ́ yín yẹn, mo need explanation pé mo ní mò ń wò yín o fún one month, ká wo bóyá nǹkan tẹ́ kọ́ fún, bóyá ẹ máa tẹ̀lé, bóyá ẹ ní tẹ̀lé. Then ṣé bàbá Ọ̀wádé ṣáwọn ló rán yín níṣẹ́? Àwọn ló fún yín ní pé kẹ́ lọ bá wọn wọ́n ní Ọọ̀ni pé kọ́ọ̀ni má pèrè lórí aládé mọ́? Nǹkan tẹ́ bá ń sọ pé Ọọ̀ni ló rán gbogbo wa ń ṣẹ́, bàbá Ọ̀wádé ló rán gbogbo àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì yẹn náà, bàbá ló rán wọn níṣẹ́ àbí? Nǹkan tẹ́ bá fẹ́ sòótọ́ síbi tóòtọ́ wà, ẹ̀yin Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀, Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀, Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀. Àwa ò lè stand ẹ̀ kọ́ máa bully Ọọ̀ni ni. Òun ni gbogbo wa ṣe jáde tá fi sọ̀rọ̀. Bí mo ṣe wà yìí, tó bá jẹ́ pé ẹ create gbogbo rádaràda yìí, kò sí anybody tó bá jáde fún Aláàfin Ọ̀wádé tèmi gan ò ní face. Ẹ mọ̀ bí mo ṣe máa ń face àwọn èèyàn tó bá jáde fún bàbá náà, ìyẹn bàbá àná. But wọn kì í forí àgbà tẹ́lẹ̀. Èmi ò lè sí níbi tí anybody ti máa dọ̀tí Ọọ̀ni láyé. I will never be part of it. Mi ní jẹ́ part of it torí mi lè forí mi gbègún. Oníṣẹ̀ṣe ni mí, mi lè ríjà ọ̀kànléríwó orúmọlẹ̀. Àsọjù báyìí lọ, ó dìgbà kan náà.